Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعين ونصلي ونسلم على سيدنا محمد صلى الله عليه وسلم. فحيلنا السلام عليكم ورحمة الله وبركاته. عليكم السلام ورحمة الله وبركاته. A kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, olùfẹ́ Ọlọ́run lára wa, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbàlagbà, ní onílé àti àlejò àti gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé. Ìfẹ́ tọ́lọ̀ ní ẹni sáré Ọlọ́run lára wa ò ní dìbàjẹ́. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Èyí tí a fẹ́ máa gbéyẹ̀wò ní àìnígbára wa lákòókò, lẹ́yìn tá a ti kí Ọlọ́run, tá a sì kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akí Maulana Sheikh Ahmada Tijani radiyallahu ta'ala anhu, akí Maulana Sheikh Abdul Qadir Kilani wa Jilani qaddasallahu sirrahu, Gawzul Anami Maulana Sheikh Alhaji Ibrahim radiyallahu ta'ala anhu, Samsudeen Jami Bulala Ifritil Amara. Akí gbogbo àwọn wọ̀nyí àtàwọn tó tún kùn láwọn ẹni Ọlọ́run tó tún ju gbogbo àwọn wọ̀nyí lọ láti pìlẹ̀ wá títí débi tó dé. Ọlọ́run má ṣà bá ní yọ́nú sí gbogbo wọn. Gbogbo àwọn àṣẹ́kùnbọ̀ àwọn ẹni rí, Ọlọ́run má ṣà bá ní jẹ́kẹ̀mí wọn gùn. Alùbáríkà nẹ́bùwà Muhammad. Tọ́ ní tí a fẹ́ máa gbé yẹ̀wò òun náà ni pé èyí tó dàrú máwọn èèyàn lọ́wọ́ lónìí, pàápàá jùlọ nípa ìlú wo gan-an ní ilẹ̀ Yorùbá, àbí ìlú wo gan-an òun ni ìlú ẹ̀sìn. Ọlọ́run fúnra ara rẹ̀ ọmọ ẹni tí ń sìn òun. Ọlọ́run fúnra ara rẹ̀ ó sì mẹni tí òun ṣe ní ààyò lọ́dọ̀ ara ẹ̀. Ṣùgbọ́n ká má gbàgbé nínú àwọn tá a ti bára wa sọ wípé ẹnìkan kan má sọ pé òun mọ́, torí pé Alukurani ní la tusaku anfusakum huwa a'lamu biman ittaqa. Ọlọ́run ní ẹ má máa fọra yín mọ́, èmi Ọlọ́run ọba gangan ni mo mẹni tọ́mọ́ lọ́dọ̀ mi. Orí tó fi rí bẹ́ẹ̀ ni pé àkókò tánàbí wí gan la dé yìí sallallahu alayhi wa sallam, pé yẹn máa jẹ́ mùsùlùmí ní àárọ̀, yóò sì di kèfèrí kílẹ̀ ó tó ṣú. Látara pé kí ni, báwo la wá ṣe ní darapọ̀ mọ́rú ìrìn àjò bẹ́ẹ̀? Òun náà ni pé ká má máa fọra wa mọ́ nípa wa la dáa jù, àwa la pé jù, kò sẹ́ni tó kò sí ìlú tí wà lé Ọlọ́run ọba tó ti pọ̀ tó tó ti wá. A rí wípé bí a bá wò ó lónìí, tí a máa ń gbọ́ káàkiri náà ni pé Ìlọrin náà ní Mẹ́kà Nàìjíríà. Tọ́ tó bá wá ṣe wípé Ìlọrin bá jẹ́ Mẹ́kà Nàìjíríà, Nàìjíríà la pè é o, ilẹ̀ Yorùbá ń bẹ ń bẹ, ilẹ̀ Haúsá ń bẹ ń bẹ, ilẹ̀ Ìgbò ń bẹ ń bẹ, Nàìjíríà ni. Ajá sí wípé kò sí ìlú tó gba àlàáfíà láàyè tó tó ìlú Mẹ́kà. Ìlú tí ó bá sì dàbí ìlú Mẹ́kà nílùú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó gbọ́dọ̀ jẹ́ ìlú alálàáfíà, ó gbọ́dọ̀ jẹ́ ìlú tí ò ní lẹ́tanú ẹnikẹ́ni, ó gbọ́dọ̀ jẹ́ ìlú tí ò ní máa rò wípé kò síbi tó tún dàbí àwọn ọmọ láyé. Nítorí náà èyí la fi máa rí àpẹẹrẹ wípé ó dàbí Mẹ́kà. Ntí ó kọ́kọ́ dá wa lójú ni wípé láti máa yọ Ìlọrin kúrò ní ilẹ̀ Yorùbá pé àwọn iṣẹ́ Yorùbá ẹ̀yà kan la wà, ó dàbí àṣìṣe tó tóbi, ó dàbí àṣìṣe tó tóbi. Nítorí wípé eléyìí ṣe wípé ká máa wá búra wa, àbí ká máa ṣépè fúnra wa, àbí ká máa sọ pé bákan la rí. Gbogbo ìlú tí ń bẹ láyé, kódà títí kan Mẹ́kà tá a fẹ́ máa fira wa wé, gbogbo wọn ni wọ́n ti jẹ́ olóòṣà àtẹlẹ́bọ síwájú. Kódà ńgbà tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ànẹ́bí bá wọn bẹ́ẹ̀, Lẹ́lẹ́bọ. Ànábì ò sì fagídí mú ẹnikẹ́ni, torí pé Ọlọ́run sọ fún ànábì pé la ikraha fid-din, ìjẹnipa ò sí níbi ẹ̀sìn wa ànábì o. Láti wá jẹ́ kí wọ́n máa wò wá gẹ́gẹ́ bí àwòkọ́gbọ́n, láti má máa rí wa láwòkọ́ṣe nínú ìwà àlàáfíà, yóò máa tako ohun tá a rò pé à ń jẹ́. A sì rí wípé nílẹ̀ ní Nàìjíríà, wọ́n ka Ìlọrin kún home of peace, ìlú àlàáfíà. Tó bá wá rí bẹ́ẹ̀, a lọ bí tí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ti bá gbogbo ẹlẹ́sìn ṣe pẹ̀lú ìfẹ́, tó já sí wípé ànábì ò kó yan ẹnikẹ́ni kéré. Kódà bí Àbútọ́líbi ṣe hàn ànábì léèmọ̀ tó, síbẹ̀síbẹ̀ ńgbà tó tún fẹ́ kúrò láyé, ànábì tún fara kanra pẹ̀lú ẹ̀, tànábì tún sọ pé kó pé la ilaha illallah, kọ́lọ́hún ó tó sọ wípé ibi tábùtọ́líbi ó gbà lọ́nu. Ká kọ́kọ́ tiẹ̀ wò ó náà, orúkọ, ǹjẹ́ orúkọ túmọ̀ ẹ̀sìn? Wà là ń jẹ́ orúkọ lónìí, Abdullah, Abdulrahman. A rí wípé tá a bá wo ayé lónìí, ọ̀pọ̀ ń jẹ́ Abdulrahman tí ò sin lọ́hùn, kò nítumọ̀ lójú ayé àná Muhammad náà sallallahu alayhi wa sallam. Ẹ wo bàbá tó bí ànábì fúnra ara rẹ̀, Abdullahi lórúkọ ẹ̀, kò mà sin lọ́hùn. Gbogbo wa la mọ̀ yìí pé nínú àwọn ṣẹbọ, bàbá tó bí ànábì jẹ́ kan. Ó fi hàn wípé orúkọ ò ṣeé sọ fún wa wípé òun náà lẹ̀sìn. A máa fi yéra wa, ẹ má jẹ́ á fi orúkọ èdè wa, ẹ má jẹ́ á pa á mọ́, bí Adéwálé, Ayọ̀mídé. Ẹ má jẹ́ á gbàgbé ẹ̀, nítorí pé tá a bá ti fi orúkọ èdè wa kalẹ̀, a kì í sọmọ lẹ́yìn ànábì nù o sallallahu alayhi wa sallam. Ànábì ni mo nífẹ̀ẹ́ èdè mi nítorí nǹkan mẹ́ta. Mo nífẹ̀ẹ́ èdè mi, ànábì nù o, níbi tí wọ́n ti ń da ànábì láàmú, tí wọ́n ń jà ànábì lógun. Ànábì ní àkọ́kọ́ tí mo fi nífẹ̀ẹ́ èdè mi ni wípé inú èdè yìí, ẹ̀sìn Islam èdè mi ni, ẹ̀sìn Islam èdè mi ni, èdè tí wọ́n fi wá sọ Alukur'ani kalẹ̀ lọ́tọ̀dọ̀ Ọlọ́run ọba fúnra ara rẹ̀, èdè mi ni, èdè tọ́lọ́run ó tún fi gbé wa ǹdẹ lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ alùkìyàmà, ànábì lédè mi ni. Kí ló dé táwa ọmọ wa yọra wa sọ́tọ̀ nítorí wípé a fẹ́ bá èdè tá a fi pilẹ̀ ṣe mọ́? Ìyẹn jẹ́ Yorùbá lónìí, kọ́ wá pòun di Fílàní. Ìyẹn jẹ́ Yorùbá lónìí, kọ́ wá pòun da Haúsá. Nítorí kíni? Ní jẹun tá à ń pè láwùsá yìí gan, àbáwọn tá à ń pè ní Fílàní yìí, ṣé wọn ò lẹ́bọ? Wọ́n lẹ́bọ, wàláhì tàláhì súnmọ́bìláhì, wọ́n ní ẹbọ. Kódà tẹ́bọ wọ́n tún lágbára ju tàwa Yorùbá lọ. Síbẹ̀síbẹ̀, bí wọ́n ṣe ń ṣẹ̀sìn tó, Ìsìláàmù bò wọ́n lójú ni. Àwọn ọ̀tọ̀ lọ́hùn ní ẹ̀rí Fílàní mi àbáwúsá mi lọ́jọ́ gbèǹde alùkìyàmọ̀ tó jẹ́ pé Ọlọ́run ó padà dájọ́ rẹ̀ nípò ẹlẹ́bọ, torí ẹ̀yin lẹ́yìn ń wò wọ́n gẹ́gẹ́ bí Islam, wọn ò gbàgbé ìṣẹ̀ṣe tiwọn o. Kódà àwọn Lárúbáwá fúnra ara rẹ̀, bá nẹ́bí ṣe dé tó tọ́ gba gbogbo nǹkan lọ́wọ́ wọn, kò gba àṣà tiwọn kúò lọ́dọ̀ wọn. Àṣà ẹ̀sìn kò jọra, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wá wò lónìí, ẹ Ìlọrin Àfọ̀njá ọwọ́ adìgèrè Álímì, afẹ́ wa máa yí orúkọ padà nítorí kíni? Nítorí àti wora wa pé àwa la mọ́jú. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí? Ṣé ẹ rántí? Ṣé ẹ gbàgbé wípé Àfọ̀njá lọ́lọ́run rán gẹ́gẹ́ bí òjíṣẹ́ láti wá pilẹ̀ ìlú Ìlọrin, kó tó di wípé ìfọkàntán ṣe Àfọ̀njá nípìlẹ̀? Kò sí ní tí lágbájá ó ṣe mí, lágbájá ò lè ṣaburú fún mi, kó tó di pé ń tó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀, kí Fílàní ó tó wá fèrú gbàbùkún nígbẹ̀yìngbẹ̀yìn. Tí ẹ bá sì gbàgbé, nínú ọba tó jẹ nílọrin, Àlàbí Òpó, Fílàní kan máa ń jẹ́ Àlàbí nílẹ̀ Yorùbá, Fílàní kan yìí jẹ́ Àlàbí láéláé. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ràn mí lọ́wọ́ ṣé wàhálìmì ńlá Àfọ̀njá ṣe tí Ìlọrin fi wá padà di ohun tí wọ́n sọ pé kì í ṣe ilẹ̀ Yorùbá mọ́.
Ràn mí lọ́wọ́, kò sí ní tó burú mbẹ̀ ká ràn yẹn lọ́wọ́. Nígbà tí president wa tó kú ńbẹ̀, nígbà tó fẹ́ dàrú mọ́ ọ lọ́wọ́, ó ní ẹ ràn mí lọ́wọ́, láì fẹ̀yà kan ṣe, láì fèdè kan ṣe. Gbogbo wa la sì mọ̀ pé president wa tó kú ńbẹ̀ kì í ṣe Yorùbá. Tó bá fẹ́ dàrú mọ́ yẹn lọ́wọ́ náà nígbà míì, tó bá jẹ́ Yorùbá, ó pe oríṣiríṣi ẹ̀yà pé ẹ wá ràn mí lọ́wọ́ láti máa wá búra wa. Ẹ̀yin ọmọ, ẹ̀yin lọ́mọ rẹ kíran, ẹ̀yin lọ́mọ ilẹ̀ Yorùbá, àbí kí Yorùbá ní ó máa sọ̀rọ̀ burúkú pé ẹ̀yin Ìlọrin, ẹ̀yin lẹ̀yàkẹ́yà. Ẹ jẹ́ á jọ ṣàlàyé tí ò yé wa fúnra wa ni. Kódà bá a bá wò dáadáa, gbogbo ọ̀tẹ́ ẹyẹ ń kọrin lónìí, ilẹ̀ Yorùbá ni lánàá kó tó di pé ìfèrúgbàbùkún ṣẹlẹ̀ láàrin Shehu Alimi lórí Àfọ̀njá. So nítorí ìdí eléyìí, ó yẹ ká mọ̀ kó sì dá wa lójú, Ìlọrin yìí ṣe ìlú kan tá a máa wá sọ wípé ó dàbí Mẹ́kà. Bẹ́ẹ̀ sì ni tó bá tiẹ̀ wá já sí wípé ẹ bá sọ wípé ilẹ̀ Fílàní àbílẹ̀ Haúsá nìlọrin, ó yẹ ká mọ̀ wípé ní tó colonize wa, ẹ̀sìn mẹ́ta ni Yorùbá. Ẹ́ so ohun tá a sì mọ̀ nílẹ̀ Yorùbá, a mọ̀ pé Ifá, ẹ́ Kìrìsìtẹ́nì, amọ̀yàn mọ̀ àwọn Ìgbò. Kódà nínú àwọn Ìgbò tá a wí, ẹlẹ́bọ pọ̀ nínú wọn dáadáa. Fílàní táwọn ń wí náà, ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ẹ máa rán wa létí tẹ́ fi mọ̀ pé ilẹ̀ Yorùbá nìlọrin dọ̀la. Bá a bá kírun yídì tán, ó tún níbì kan tí àwọn gbogbo ìmáàmù tí wọ́n ìmáàmù Ìlọrin àti gbogbo àwọn tó kù pátápátá tí wọn ò gbọ́dọ̀ má dé, túláàsì ni, tí ì sì ṣe iléeṣẹ́ ewu kankan, wọn ò gbọ́dọ̀ má débẹ̀ lọ́dọọdún. Ó fi hàn wáyé pé wọ́n kàn fẹ́ yọ àwa kúò nínú àṣà wa, wọ́n kàn fẹ́ yọ wá kúò nínú ìpìlẹ̀ wa. Kúlùṣe ẹ̀rìjìhù, ìpìlẹ̀ ò ní gbàgbé ara ẹ̀. Ọ̀dà tẹ́ ẹ bá mọ̀ pé bẹ́ẹ̀, bí a bá wo bìkan tá à ń pè ní Olóoru nílọrin dọ̀la, adé Yorùbá ni wọ́n ń dé ń bẹ̀. Tẹ́ ẹ bá wo bìkan tá à ń pè ní Sàó nílọrin dọ̀la, Kwara ni, adé Yorùbá wọ́n ń dé ń bẹ̀, wọ́n sì ń gbé eégún. Bẹ́ẹ̀ ni èmi débi tá à ń pè ní Bàbá Lómà nílọrin dáadáa, gẹ́gẹ́ bí oníwàásí àgbáyé tọ́lọ́run ṣe mí. Bẹ́ẹ̀ bá débẹ̀ dọ̀la, adé Yorùbá wọ́n ń dé ń bẹ̀. Kódà ìyàwó tọ́ba abẹ́fẹ́ dọ̀la, ẹni ẹ bá dé ẹ bí ẹ Kìrìsìtẹ́nì ni. Ṣé wá rí báyìí ipe ìfipámúni ò gbọ́dọ̀ sí nínú ẹ̀sìn kankan? Ìyàwó tọ́ba abẹ́fẹ́ ọba Lómà lóní, ẹ lọ béèrè dáadáa. Kódà ńjọ́ àwa débẹ̀ tá a fẹ́ sálámọ̀ sí kábíyèsí ọba Lómà, a bá wọn ń bẹ̀, àbá kábíyèsí ńlé, abáyàwó tó sín rí lẹ̀ ni. Allahu Akbar. Ẹ ṣéyàwó ọba mùsùlùmí ní sín rí lẹ̀? Tá a fi mọ̀ wípé ìmáàmù tí sì ń bẹ ní Olóoru dọ̀la, babalódò Ṣàngó ńlé tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ni ẹni ọba pé ohun tí mo wí yóò rí bẹ́ẹ̀, kọ́ lọ tọpinpin, ẹ lọ béèrè, ẹ lọ wádìí, ẹ fara yí ìmáàmù tí ń bẹ ń bẹ ní ìsìn ni. So tá a bá sì dé Sàó, wọ́n ń gbé ń gún bẹ́ẹ̀, Kwara náà ni gbogbo ẹ̀. Báwo làwọn ó ṣe wá sọ wípé nínú ibi tó ti yẹ ká jẹ́ home of peace, láwa máa sọ wípé ó tiẹ̀ tóbi lẹ́nu kí mùsùlùmí ó máa sọ pé òun ó pa ẹnìkan, òun ó fi wàhálà kan nìkan nítorí pé kì í ṣe mùsùlùmí? Èèyàn mélòó lànàbì fi wàhálà kan? Kódà àwọn tó fi wàhálà kan nẹ́bì fúnra ara rẹ̀. Mo ti sọ fún yín rí, arákùnrin kan máa ń tọ̀ sí múmbàrí ànẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam, tí gbogbo ẹ̀yin àfáà wa náà sì kà á bẹ́ẹ̀. Wọ́n wá fẹ́ tọ̀njọ́ kan, àwọn Umaru wá fẹ́ gba mú kún ó gé orí ẹ̀. Ànẹ́bì lẹ́ẹ̀ gbọ́dọ̀ gé, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ànẹ́bì wá gba mú báyìí, ànẹ́bì ní sallallahu alayhi wa sallam, á lágbájá, má tọ̀ ní bíbà yìí mọ́, nbí yìí jẹ́ ààyè táwa ti ń sin lọ́hùn, ọ gbọ́dọ̀ débẹ̀ mọ́ o. Ànẹ́bì tá a fẹ́ jọnu, níbo làwa wá ti rí i lónìí? Nígbẹ́ ká torí pé ẹnìkan ò ṣe tiwa nú ẹ̀sìn, ẹnìkan ì ṣe mùsùlùmí, á bẹ orí rẹ, á pa ọ́ á léyìí tó sì jẹ́ yí pé níjọ́ tá a bá ní ìdí ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn, àní pé wọ́n ṣe mùsùlùmí. Níjọ́ tá a bá ní ìdí ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn, àní pé wọ́n ṣe ẹlẹ́sìn wa. Àmọ́ tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, kódà Àwọn tó bí wa fúnra ara rẹ̀, bọ́lọ̀ ń ṣe pàtàkì àwọn òbí tó bí wa tó, Ọlọ́run ò tún sọ pé ká má bá wọn ṣe nínú ìjọba àtàyé. Abẹ́ ẹ ti gbàgbé ni wàyí ń jà àdáàkà aláǹtù síríkàbí yìí máa láì sàlákàbí ilimọ̀n. Ọlọ́run ní tí kẹnu àwọn òbí rẹ tàbí àwọn méjèèjì bá pè ọ́ pé kó wá ṣẹbọ pẹ̀lú òun Ọlọ́run, bí máa láì sàlákàbí ilimu nù tó onímọ̀ ń pa ẹ̀ láàtù tí hù mọ́, ìyẹn ni ọmọ tẹ̀lé wọn. Àmọ́ fídùn níyà màrúfà, ẹ bá wọn ṣe níta yé. Kí ló dé táyọ̀ ẹlẹ́sìn kẹsọ́tọ̀ nígbà ọjọ́ páyé la wà? Ṣé báwa kọ́ la kẹ́ nìkan? Ọlọ́run ló Nìkẹ́ rẹ̀ lọ́dọ̀ Ramọ́nù lọ́lọ́run. Níbi tá a ti rí ọ̀pọ̀lọpọ̀ àfáà tírùngbọ̀n rẹ̀ ó pọnú lálùkìyàmà. Mo ti sọ fún yín rí o wípé ọ̀pọ̀lọpọ̀ àfáà nínú rúyà kan tọ́lọ́run fi hàn mí, Ọlọ́run fi wọ́n kọjá ànámọ̀. Ọ̀dà tí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́bọ sì ń wà lùjẹ́nà lọ látara anú mímọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yà ajá ṣe sùúrù fọ́rọ̀ ara wa, ká má torí ẹ̀sìn pínra wa. Àwa kan ní ìlú Fílàní, àwa kan ní ìlú Haúsá, àwa kan ní ìlú kinní kan. Ẹ má jẹ́ àgbàgbé ní tó so wá pọ̀, ká má gbàgbé ní tó pín wa. Ní tó pín wa náà ni pé àwa ò ní bẹ́lẹ́bọ ṣẹbọ, àmọ́ àní pé kọ́ má ṣe. Kódà ní lójú ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí mo sọ yìí ó wà nù fíkìú súnà, sọ yìí fíkìú súnà, tẹ́ ẹ bá wo jísùl awal, lójú wíńdò Ànábì Muhammad gangan sallallahu alayhi wa sallam, àwọn kèfèrí wọ́n ń ṣe ọdún, wọ́n wá ń kọ orin, orin yẹn wá dùn débi pé nù Ànábì dùn, orin kèfèrí nífa, ṣùgbọ́n orin yẹn mẹ́kọ̀ọ́ dání. Ànábì wá gbìyànjú fi ọwọ́ lé ìyá wa Aisha léjìká láti máa wo àwọn tí ń kọrin yẹn, tó sì jẹ́ pé wọ́n yé ṣe mùsùlùmí, orin ẹ̀sìn Islam kọ́ ni wọ́n ń kọ. Ṣe rí báyìí, Ànábì nífẹ̀ẹ́ ẹlẹ́bọ, ó fẹ́ràn ẹlẹ́bọ. Kí ló wá ṣàwámbola bẹ́sìn wa dé lónìí? Ǹjẹ́ àtànẹ́bì àbá àtàwọn sàábé? Kódà tí ìbá ṣe pé ńgbà tọ́lọ́run ní tí wọ́n bá gbógun tì wọ́n, Ànábì ni ó tó gbógun tì wọ́n. Ànábì ọ̀kan lẹ́bọ kankan léèmọ̀, kò sọ̀rọ̀ àṣẹṣẹ́ lẹ́bọ kankan tó ekú ò láyé. Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Àlùbáríkà Ànábì wa Muhammad. Nítorí náà, ìlú Ìlọrin, fún gbogbo tí ń dàrú mọ́ kálukú lójú, ilẹ̀ Yorùbá ni o. Béèyàn kan bá wá sọ pé nítorí pé ẹ̀sìn kan lórí ẹsẹ̀ Yorùbá, àwọn òsínú ilẹ̀ Yorùbá, wàláhì tàláhì súnmọ́bìláì, àṣìṣe ńlá gbáà ni, àṣìṣe ńlá gbáà ni. Ká má fọra wa mọ́, ká má sọ pé wà la pé jù. Yorùbá ní gbogbo wa, ẹlẹ́bọ ni wá nípìlẹ̀. A sọ pé ká padà sídìí ẹbọ o, àmọ́ ká torí wípé àfẹ́ ṣẹbọ, ká wá torí rẹ̀ ìbínú ẹlẹ́bọ àbí ìbínú ẹlẹ́sìn kan ká wá sọ pé àìṣe ibi tá a ti wá mọ́. Ha, Ọlọ́run ó béèrè lálùkì àmọ́, ó sì díjọ́ abákú ká tó mọ bí Ọlọ́run ṣírò wa mọ́. Ọlọ́run kó ṣírò wa máwọn ẹni rí. Ọlọ́run má jẹ́ apá jẹ́ mùsùlùmí mọ́. Ọlá Ànábì wa Muhammad. Nínú tá a sì mọ́ mọ́ mùsùlùmí, òun náà ni pé kájó lóòótọ́, olódodo. Ẹ̀hẹ́, láti máa wá sọ pé àìṣe kinní kan, àṣì lára abì kan, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Alukuran sì ní la'natullahi alal kasibin, ìbínú Ọlọ́run kó máa bó pòrọ̀. Ọlọ́run má bínú sí wa. Àbákà ní Muhammad. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa, a tún máa tẹ̀síwájú tó bá yá. Ọgbọ́n tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ náà ni wípé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni, pẹ̀lú àwọn ẹ̀rí tó pọ̀. Ọlọ́run ó ṣe dáadáa fún gbogbo wa. Alibarika nabi wa Muhammad. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina, AlhamduliLlahi rabbil alamin. Amin.